Kò yé mi, ó yẹ kémi náà béèrè pé kí ni nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wà rò ọwọ́, kí ló dé tán, kí ló ṣẹlẹ̀, kí náà ni mo ṣe fáwọn?
Dára, má pretend. Because fún wọn láti ní kí n máa lọ pé ìyàwó mi, kí n máa bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣọ́ọ̀ṣọ́ bẹ́ẹ̀ fún mi lánàá ni. Dára, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣe?
Má jágbe mọ́ mi jàre! Ah! Má jágbe mọ́ mi bọ́lẹ̀ ń bẹ̀ jàre, kí ló dé, kí ló ṣẹlẹ̀, ó fẹ́ kọ́ mi láyà jẹ ni. Wọ́n èèyàn kò kí ń pa òun mọ́ agogo lẹ́nu o, má pa òun mọ́ agogo mi lẹ́nu, kí ló dé?
Jọ, kí ni nǹkan tó ṣe? Kí ló ṣẹlẹ̀?
Èmi ni mo pè wọ́n. Ṣé kò kí ń ṣe Lekki toll gate?
Lẹ́kì tó gé.
Àbábá rànjẹ.
Ara wọn ló wà.
Ṣàkọjìyà.
Jọ, àwọn orúkọ tó ń dá ẹ̀, báwo ló ṣe mọ̀?
Báwo ni mi ò ṣe ní mọ̀?
Níbo ló ti rí?
Orí fóònù ẹ ni mo ti rí.
O mú nọ́mbà lórí fóònù.
Yes, toró rújú. Gbogbo àwọn orúkọ yẹn wọ́n rújú. Wọn ò nọ́mà, kò ṣe nọ́mà orúkọ téèyàn fi ń sèvù orúkọ èèyàn nìyẹn. Èmi ò mọ ibi téèyàn ti ń jẹ́ Lekki toll gate rí, téèyàn ti ń já bárànjẹ, tó ti ń jẹ́ ṣàkọjìyà. Gbà tí gbogbo ẹ̀rú mi lójú ni mo ṣe mú nọ́mbà yẹn tí mo yẹ pè wọ́n, tí mo lè gbá wọn lóhùn. À kó fọkọ mi sílẹ̀.
Jọ, kí ló ń rú ẹ lójú?
Orúkọ wọn ni.
Orúkọ wọn ṣe máa rú ẹ lójú? Ṣé o mọ̀ pé ibi tí company wọn wà, òun níbi tí mo fi save nọ́mbà wọn ni?
Tí a fi nù mí mo mọ̀ jẹ́, mi kì í ṣọmọ ọwọ́, mi í ṣọmọ àná, mi ìdẹ̀wọ́ àlọ́ sẹ́kẹ̀ṣọ́ ti yẹ, bóyá ń lọ pátápátá gbogbo ẹ̀ ni mo mọ̀.
Business tí mo fẹ́ bá wọn ṣe, wọ́n ti cancel ẹ̀. Wọ́n ní wọ́n lè gbé business fún mi. Pé mi àti wọn ò lè jọ ṣe business papọ̀ mọ́. Jọ, kí ni nǹkan tí mo fẹ́ ṣe sí? Mo ti lose business.
Ọlọ́run ò pín tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, omi tẹ́dà bá máa mu kò ní ṣàn kọjá ẹ̀. Bísínẹ́sì tó máa jẹ́ ti èèyàn láyè kò ní fún lọ́rùn àbí kó kọ́kọ́ ba márèèjì jẹ́ kó tó di pé ó bọ́ sí lọ́wọ́.
Tí o bá fi ọwọ́ yẹn kàn mí, tí mi bá gbà ẹ́ ní blow kó jí sí hospital, sọ pé bàbá mi kọ́ ló bí mi.
Tó lè tó èlé.
Jọ,
Ṣé lórí ọ̀rọ̀ àwọn ará bárànjẹ náà ni?
sórí pé orí ẹ̀ ti dàrú?